Ìjọba àpapọ̀ gbé oríyìn fún Fẹ́mi Fálànà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe fún àwọn ajá ní orílẹ̀-èdè yìí àti ní òkè òkun. Èèwọ̀, ṣùgbọ́n ìròyìn kùmọ̀kùmọ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́, Sheikh Chinedu ní orúkọ wa, Àáfàá Rebecca, philanthropist fún àwọn onírọ́ láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry, orí òkè Kòmátà ní ìròyìn kùmọ̀kùmọ̀ ti ń wáyé o. 18 minutes to 7:30 ti lù ní iwájú ilé Olúbàdàn tuntun gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin-tẹ̀gbin. Ọwọ́ àwọn DSS ti tẹ olórí àwọn ajá tí wọ́n fi àwọn ọmọ wa ṣe iṣẹ́ dé tòrutòru ní ìlú Ìṣàgàm ní orílẹ̀-èdè Fàákàjọjẹ́. Wọ́n ní níbi tí wèrè ti ń ṣẹ́ ojú pẹ́wúpẹ́wú bíi kọ̀ǹkọ̀ àtẹ̀mẹ́rẹ̀ ní iwájú ilé àwọn aṣẹ́wó kan. Ọ̀gànà tán. Gómìnà Akérèlé gbé oríyìn fún agbẹjọ́rò àgbà ẹni ọ̀wọ̀ Fẹ́mi Fálànà látàrí iṣẹ́ takuntakun tí bàbá English speaker náà ń ṣe. Ìròyìn kúmọkùmọ sọ fún wa pé láti ọjọ́ tí olóyè Gani Adams ti fi ẹ̀sùn àìbìkítà kan Fẹ́mi Fálànà ní agbẹjọ́rò àgbà náà ti takú sí òpópónà tí ó lọ sí ilé ọba ìlú àwọn Kàlàbà gẹ́gẹ́ bí alágídí agbẹjọ́rò àti ajá fún ẹ̀tọ́ àwọn ajá ní orílẹ̀-èdè yìí àti ní orílẹ̀-èdè òkè òkun. Wọ́n ní lọ́gán tí ọwọ́ ti ba olórí àwọn ajá pupa náà níbi tí ó ti ń ná aṣọ òkìrìkà tí ó sì ń fi ìgò ọtí kan pa ẹnu ní àwọn DSS ti ki wèrè mọ́lẹ̀ tí ó sì ń sọ wípé yáǹkúrí yáǹkúrí yáǹkúrí, àbí Fúlàní ni máàlù yẹn ni, títí tí wọ́n fi gbé e dé Ìyágànkú ní iwájú àwọn metropolist. Ẹ wo, pólísì ló gbẹ̀yìn ẹ̀ lájẹ́ òyìnbó pera mi lólè ní kí n dírẹ́sì ẹ̀ díẹ̀ ní mọ̀ fún wa lé. Ẹni ọ̀wọ̀ lókìlì pupa kò la ojú títí tí wọ́n fi gbé e débẹ̀. Ìjọba àpapọ̀ ti wá fi ìbínú sún ẹjọ́ náà di ọjọ́ ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà títí tí àwọn agbẹjọ́rò títí tí àwọn mọ̀lẹ́bí òkú yóò fi sa owó jọ. Tó a kò lè torí àwíjàre kí a yin ọba lọ́rùn irúnjà àfihàn sóni mí ìlẹ̀kẹ̀já tòun tòwú aláṣejù bàbá jẹ́ ìrọ́lá. Yẹmí Sọ́ládé ló kọ ìròyìn, Ṣẹ́gun Àrízè ló táìpù ẹ̀. Èmi ọmọ yín lògbòlògbò lálàsí ẹni pọnmi ààbọ̀ ń wáyọnu ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó ó wù ní kí a pa ajá ní Mushin, ẹ̀ka ìtẹ̀ Kàlàbá ni kò jẹ́ ìyókù tó di ní ọjọ́ 7. Imú yín ni kí ẹ máa fi mí o.